Tinubu ránṣẹ́ sáwọn ọmọ Nàìjíríà. Ààrẹ ilẹ̀ Nàìjíríà tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yan, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ti bẹnu àtẹ́ lu onírúurú ìwà jàǹdùkú tó ṣẹlẹ̀ jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà lásìkò ètò ìdìbò méjèèjì tó wáyé, ìyẹn ìbò ààrẹ tó wáyé lọ́jọ́ 25 oṣù keje ọdún yìí àti tàwọn gómìnà tó wáyé lọ́jọ́ 18 oṣù kẹta ọdún yìí. Tinubu sọ̀rọ̀ yìí nínú àtẹ̀jáde tó fi sórí ẹ̀rọ ayélujára ètò ìpolongo ìbò òun àti Shettima. Ó wáá rọ àwọn ọmọ Nàìjíríà láti fa ara wọn mọ́ra kí wọ́n sì fìmọ̀ ṣọ̀kan láì wo ti gbogbo ìwà ẹlẹ́yàmẹ̀yà tó wáyé lásìkò ìbò. Ó ní pẹ̀lú bí ètò ìdìbò gómìnà àti tàwọn aṣòfin ìpínlẹ̀ ṣe kásẹ̀ nílẹ̀ yìí, mo kí àwọn gómìnà tuntun àtàwọn aṣòfin tuntun kú oríire fún báwọn èèyàn ṣe gbé agbára lé wọn lọ́wọ́. Ètò ìdìbò gómìnà tó wáyé lọ́jọ́ 18 oṣù kẹta ọdún yìí láwọn ìpínlẹ̀ 28 àti tàwọn aṣòfin tó wáyé jákèjádò orílẹ̀-èdè yìí ti mú ètò ìdìbò ọdún 2023 wá sópin. Àmọ́ ṣá o, inú mi ò dùn pẹ̀lú ìròyìn ìwà ẹlẹ́yàmẹ̀yà tí wọ́n lọ wáyé lásìkò ìdìbò àti lẹ́yìn tí wọ́n parí ẹ̀ láwọn ìpínlẹ̀ kan. Mo kọ̀rọ̀ ojú sí ìwà náà. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ ilé àtàwọn nǹkan míì tí wọ́n mọ̀ọ́mọ̀ dáná sun lẹ́yìn tí wọ́n kéde èsì ìdìbò gómìnà nípínlẹ̀ kan. Èyí kò ṣàfihàn irú èèyàn tá a jẹ́ rárá, nítorí èèyàn kan tó nífẹ̀ẹ́ àlàáfíà ni wá. Gbogbo àwọn ọ̀rọ̀ àlùfàǹṣá àti bí wọ́n ṣe ń lu àwọn èèyàn kò lè jẹ́ ìtẹ́wọ́gbà, bẹ́ẹ̀ ni kò wà ní ìbámu pẹ̀lú ìjọba àwa ara wa. Àjọyọ̀ òmìnira àti ìjọba àwa ara wa ló yẹ kí ètò ìdìbò jẹ́, kò yẹ kó jẹ́ àsìkò ìbànújẹ́ fún wa. Ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà yẹn ká mi lára jù, nítorí eléyìí lè dá wàhálà ńlá irú àwọn èyí tí wọ́n ló ṣẹlẹ̀ lápá ibì kan sílẹ̀. Mo wá ń rọ̀ wá pé ká jọ̀ọ́ ká pa ọ̀rọ̀ apá ibi tí oníkálukú ti wá tì, ká sì fọwọ́sowọ́pọ̀ láì wo ti ẹ̀yà tàbí èdè wa. Tinubu tẹ̀síwájú pé gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Èkó tẹ́lẹ̀ rí, òun lè sọ bí ìṣọ̀kan ṣe jọba láàrin wa tó. Ó ní gẹ́gẹ́ bí ààrẹ ilẹ̀ Nàìjíríà tuntun, ọ̀rọ̀ àjọṣepọ̀ tó fẹsẹ̀ múlẹ̀ nípìnlẹ̀ Èkó yẹn gangan lòun fẹ́ fi ṣe àtẹ̀gùn ìjọba òun, kí àjọṣepọ̀ wa lè mú ìgbéga bá orílẹ̀-èdè yìí. Bákan náà ló tún ṣèlérí pé òun yóò pèsè àyíká tí yóò fáwọn èèyàn láǹfààní láti dìbò yan ẹni tó wù wọ́n láìsí ìfòyà. Tinubu ní gẹ́gẹ́ bí adarí tí wọ́n dìbò yàn, ojúṣe kó wá àwọn ni láti sin àwọn èèyàn tí wọ́n gbé àwọn dépò láti lọ ṣojú wọn. Ó ní kí gbogbo wọn ṣiṣẹ́ takuntakun láti lè mú ayé ìdẹ̀rùn fáwọn aráàlú. Ó tún gbà wọ́n nímọ̀ràn láti ṣiṣẹ́ tọ́ bí ìṣọ̀kan yóò ṣe wà láàrin àwọn èèyàn àtàwọn tí wọ́n dìbò fún wọn àtàwọn tí kò dìbò. Ó rán wọn létí pé àsìkò òṣèlú ti lọ, iṣẹ́ bí orílẹ̀-èdè yóò ṣe gòkè àgbà ló kù. Tinubu wáá fi wọ́n lọ́kàn balẹ̀ pé òun gẹ́gẹ́ bí ààrẹ ti ṣetán láti ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú wọn láti lè jẹ́ kí Nàìjíríà dáa ju bó ṣe wà yìí lọ. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.